Wo ìyà burúkú tó ń jẹ àwọn ọmọ Baptist tí wọ́n jí kó ní Kaduna àtàwọn òbí wọn. Ó ti ń lọ sí bíi oṣù 2 báyìí, nítorí látọjọ́ 5 oṣù keje wọ́n ti já àwọn ọmọ Baptist Bethel College kó lọ. Àwọn jàǹdùkú Fúlàní ajínigbé ló já àwọn ọmọ náà gbé, wọ́n sì ń béèrè owó tó lé lọ́gọ́rin mílíọ̀nù. Àwọn tí wọ́n ti rówó san nínú àwọn òbí àwọn ọmọ náà ti ráwọn ọmọ wọn gbà padà, ṣùgbọ́n ó sì kù bí àwọn 87 lọ́dọ̀ wọn. Àwọn òbí àwọn ọmọ wọ̀nyí ò sì lówó láti san fáwọn afẹ̀míṣòfò yìí ni. Ìjọba ò dá sí i, àtijọba ìpínlẹ̀ àtijọba àpapọ̀, wọ́n fáwọn èèyàn náà sílẹ̀ láti gbé ṣòro ara wọn ni. Nígbà tílùú bá rí báyìí, níbo láyé mẹ̀kúnnù ó wàá yọrí sí? Kí wọ́n jọ́mọ ẹni gbé, kíjọba má bá ní dá sí i, káwọn tí wọ́n jọ́mọ gbé máa béèrè owó, ká má rówó kó fún wọn. A ò sì lè lọ sínú ìgbẹ́ tí wọ́n kó wọn lọ láti gbọ́mọ ẹni. Irú ìbànújẹ́ ọkàn wo ló tún jù bẹ́ẹ̀ lọ? Ìyẹn ni kò ṣe yààyàn lẹ́nu ńgbà tí wọ́n gbé e jáde lọ́sẹ̀ tó kọjá pé ọ̀kan nínú àwọn ìyá àwọn ọmọ yìí ti lárùn ọkàn, ọkàn ẹ̀ ti tóbi ju bó ti yẹ lọ, bí ò bá sì ṣọ́ra, ohun tí ó pa á ní kíákíá ni. Báwo lọkàn èèyàn ò ṣe ní tóbi tàbí kó ga sókè ńgbà tó bá mọ̀ pọ́mọ òun wà lọ́wọ́ àwọn Fúlàní afẹ̀míṣòfò, àwọn Fúlàní ajínigbé? Bẹ́ẹ̀ níjọba ń ṣohun gbogbo lọ́n tiwọn bíi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ òṣèlú nìkan àtàwọn tí wọ́n ta kòjọba Buhari nìkan làwọn èèyàn náà gbájú mọ́. Bó bá ṣe pé ẹnìkan bújọba Buhari, tàbí kó jẹ́bi táwọn Boko Haram wà yìí, kó jẹ́ Sunday Igbòho ni wọ́n gbúròó síbẹ̀, kíá níjọba yóò ti dà wọ́n ajá ẹ̀ sígboro tí wọ́n ó sì máa wábẹ̀ kiri. Ẹni tí ò níbọn, tí ò nídà, tí ò sì lóhun ìjà kan lọ́wọ́ làwọn èèyàn Buhari ń yọ̀bọ̀n sí tiwọn. Boko Haram wà ńbẹ̀, àwọn jàǹdùkú Fúlàní onímàálùú wà ńbẹ̀, àwọn ọlọ́pàá tiwa àti DSS kì í rí wọn. Ọ̀sán àtòru ni wọ́n, wọn yìí pàdé ara wọn. Àfaraàlú nìkan làwọn ń gbógun tì. Ṣùgbọ́n ó ṣáà yẹ kíjọba yìí náà ronú, ó sì yẹ kí wọ́n mọ̀ páwọn ti kùnà pátápátá nídìí ohun gbogbo, àgàgà nídìí ètò ààbò àti ìdáàbòbẹ̀mí àwọn èèyàn wọn. Nílẹ̀ Haúsá yìí nìkan, ó lé lọ́ọ̀ọ́dúnrún àwọn ọmọléèwé tó wà lọ́wọ́ àwọn ajínigbé yìí o. Yàtọ̀ sí tàwọn ọmọ Baptist tí wọ́n jí kó yìí, àwọn ọmọléèwé 83 tí wọ́n jí kó ní Birnin Kebbi wà ńbẹ̀, àwọn 36 tí wọ́n kó ní Niger náà wà ńbẹ̀. Ọmọléèwé ní gbogbo wọn. Àwọn yìí ó dìdàkudà sílùú lọ́la bíjọba ò bá tètè múra dáadáa, kó má ṣe pé Boko Haram tiwọn yóò burú ju tàwọn tí wọ́n jí wọn gbé lọ, ìyẹn bí wọn ò bá pa wọ́n. Ṣé bíjọba yóò ṣe máa wò rèé táwọn afẹ̀míṣòfò ó máa jáwọn ọmọléèwé nílẹ̀ Haúsá ni? Eléyìí ó mà dáa o. Abirú ìjọba wo la wàá ní yìí pàápàá? Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.